Ṣe fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run tá à ní sọ̀rọ̀ kan ọba aláyé, especially lórí ilẹ̀ Yorùbá níbí. Àwọn Yorùbá tó ti jẹ́ àwọn ọba tó ti jẹ́ dodo tí wọn ò lè ṣòdodo mọ́. Torí tí Fúlàní ṣe kí ni? Fúlàní gbé ìbọn, ó pa èyí tí ṣe ènìyàn ní ilẹ̀ Yorùbá, wọn ò dẹ̀ ní kan ṣe sí. Torí pé wọ́n kó màlúù sí káwọn wọn. Bí Ìlọrin, wọ́n débẹ̀, wọ́n gbé jagun jagun tó jẹ́ olórí ìdíje àwọn jagunjagun níbẹ̀. Wọ́n adopt ẹ̀ ní ìjẹta, ní ìjẹrin, wọ́n dẹ̀ pa. They kill him ní pẹ̀lẹ́ fọ́sùn. Wọ́n tún wá kọ lẹ́tà padà sí wọn pé àwọn ń bọ̀ o. Kò lè tó ju ọ̀sẹ̀ 2 tí mo jẹ́ iṣẹ́ wípé Olúwa sọ fún mi pé àwọn Fúlàní wọ́n fẹ́ fọ́ọ̀lù èdè ìlú Èrúwà. Tí a bá rántí gbà mo sọ bẹ́ẹ̀ pé ìlú Èrúwà ní kí wọ́n pè ìlú yẹn Ìbàràpá side. Mo ní kí wọ́n ṣe kí ni tó bá ti sùn kó ní ojú kan kó là kàn sílẹ̀, torí pé mo rí pé wọ́n fẹ́ yàlù wọ́n. Ó ṣeé ṣe kó ti gbọ́ ní fọ́nrán tí a jù sókè náà ṣe lọ gba sáìdì bẹ̀ yẹn, tó ń lọ gba ìdíje Kwara State, tó lọ fọ́ọ̀lù bẹ̀ yẹn, tó ń gbé jagun tó jẹ́ pé olórí jagunjagun wa tó tún ṣọ́ ààfin níbẹ̀ yẹn, wọ́n lọ gbé. They adopted him and they killed him. Ẹ̀sà tí mo kọ́ six story building, Daniel máa gbọ́ tí bá fi pé ó kó oṣù 2 tí máa kú. Amen. Nígbà tí mo jẹ́ wòlíì ní ìṣẹ̀lẹ̀ mọ́, nígbà tí mi fi faṣọ mi yí èrí, Bíbélì sọ fún mi nínú ìwé ẹ̀tísẹ̀ Revelation chapter 3 from verse 1, 2, 3, 4, 5. Ó ní wo àwọn wọ̀nyí ni yóò máa bá mi rìn nínú aṣọ funfun nítorí tí wọ́n yẹ. Àwọn tí kò fi aṣọ wọn yí èrí, wọn yóò ní orúkọ díẹ̀ ní sáàtì. Bàbá, níwọ̀n ìgbà tí mi ò bá tí ì fi aṣọ mi yí èrí, Ọlọ́run gbọ́dọ̀ fọjọ́ ikú mi hàn mí. Wọ́n pa á. Wọ́n tún wá fi lẹ́tà ránṣẹ́ sí Ìlọrin pé àwọn bọ̀ láti wá kó àwọn prominent people wọn lọ. Ní ìlú tí ọba wà, ní orílẹ̀-èdè tí àwọn alágbára wà lókè. Ẹnu ogun ojú yín nù kúrò, kẹtùn gbàgbára nínú agbára mi. Wọ́n tún kọ́ síwájú sí, wọ́n ní kí n ta kété kúrò nínú èyí ṣe kí ni ohun asán ayé yìí. Ẹ ta kété fún asán ayé yìí. Wọ́n kọrin yẹn tán. Mo á bèrè, mo ní láti mo ní iṣẹ́ wà òkè. Ó ní àwọn wà òkè. Ó ní ṣùgbọ́n kí n sọ fún dókítà kí wọ́n gbé àwọn padà lọ sílé, kí wọ́n fẹ́ lọ sílé. Hallelujah. Wọ́n náà fẹ́ lọ ṣe kí ni? Àwọn fẹ́ lọ sílé. Ṣẹ́ni tó ọmọ ọjọ́ kú ẹ̀ ṣé ó fẹ́ sọ bẹ́ẹ̀? I am still asking for the divine power that God gave to my father, that God should bestow it upon me and inculcate it into me. Ọmọ ṣe máa ń kọrin yẹn ní gbogbo ìgbà. When the inspiration came, wípé bàbá kọ́ mi kí n lè mọ́jọ́ mi. Hey! Bàbá kọ́ mi kí n lè mọ́ gbà mí. Torí kò sálágbára lọ́jọ́ ikú. Jẹ́ kí n rí ọ kémi torí kú. Àwọn ará yín lè ń ṣe fún Ọlọ́run sí ló máa bẹ̀ yín wò. Ọlọ́run ló máa ṣe kí ni? Fásitì ẹ̀ka yẹn bá mi kà á, ó dàbí ẹgbẹ́ ìwé akíkùlù bẹ́ẹ̀ nìyẹn.
Yóò sì ṣe ní ọjọ́ náà.
Ní ọjọ́ náà,
Olúwa yóò bẹ ogun àwọn ènìyàn gíga ní
àwọn ènìyàn gíga ní ibi gíga, ní ààyè gíga, òun yóò bẹ̀ wọ́n wò.
wò. Àwọn ọba ayé ní
Àtàwọn ọba ayé, àwọn tó ti jẹ́ dodo tí wọn kò lè ṣòdodo mọ́. Àwọn olódodo kan wà láàrin ọba o, ẹ má ṣì mí gbọ́ o. Àwọn.
Àwọn olódodo kan wà tó mọ òtítọ́ tó sì ń ṣe nípa òtítọ́.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ọpẹ́ ọlá ìyìn ògo ni fún Kristi lókè ọ̀run. Hallelujah. Ẹnu ọpẹ́ wa lórúkọ Jésù kò ní pẹ̀kan. Ó ní ẹ̀ ṣe tí àwọn orílẹ̀-èdè fi bínú fùfù, àti tí àwọn ènìyàn ń gbèrò ohun asán. Psalm 2. Wọ́n ní ẹ jẹ́ ká fa ìdè wọn já kí a sì mú okùn wọn kúrò ní ọ̀nà wa. Jeremiah chapter 5 verse 5. Ẹni tí ó jókòó ní ọ̀run yóò rẹ́rìn-ín. Olúwa yóò sì ṣe kéde, yóò yọ sútì sí wọn. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ayé ò ní rí ọ mú. Èso ẹ̀ṣẹ̀ ò ní rí ọ ṣí.
Àmín Jésù.
Ayé ò ní rí mi mú.
Àmín Jésù.
Ayé ò ní rí mi mú. Èso ẹ̀ṣẹ̀ ò ní rí mi ṣe. Wọn ò ní rí àwọn ọmọ mi ṣe. Wọn ò ní rí àwọn aya mi ṣe. Wọn ò ní rí àwọn ilé mi ṣe. Wọn ò ní rí àwọn ẹbí mi ṣe. N bá gbàdúrà fún ẹ tí ò bá dáhùn, màá dá àdúrà ẹ padà sọ́dọ̀ mi. Níwájú ìtẹ́ Ọlọ́run bí a ṣe ń ṣe ẹ̀sìn lọ, ẹ̀mí Ọlọ́run tọ̀ mí wá. Nínú àyè bí mo ṣe ń kọrin lọ nígbà yẹn ni Olúwa sọ fún mi pé kí n sọ fún ọmọdékùnrin tó ṣẹ̀ṣẹ̀ wọ́ bẹ̀ yẹn wípé kí ó gbé ẹ̀sìn ọjọ́ àánú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ó fi béèrè fún àánú, àánú tó ṣògo lórí ìtẹ́ ìdájọ́, that is Taiwo. Bí mo ṣe ríran yẹn tán, tí mo gbọ́ ohùn yẹn tán, mo fẹ́ sọ fún ẹni tó wà lẹ́nu ọ̀nà níbẹ̀ yẹn pé kán bá mi wá lọ, kán sọ fún pé ẹ̀sìn ọjọ́ àánú mẹ́ta ó gbé ní kíákíá, that is 3 consecutive weeks, kí ó gbé ẹ̀sìn yẹn, kí ó béèrè fún àánú, àánú tó ṣògo lórí ìtẹ́ ìdájọ́, àánú tó máa bo ẹ̀ṣẹ̀ bàbá àti ẹ̀ṣẹ̀ ìyá mọ́lẹ̀, tí èyí tí í ṣe ẹ̀ṣẹ̀ náà tí òfin ní generate lọ sí orí ìran tirẹ̀ láti ṣe kíni, láti dààmú ẹ̀, kí Ọlọ́run fi àánú yìí ó fi rọgbà yíká. Kò jù bẹ́ẹ̀ lọ. Arákùnrin mi, arábìnrin mi, torí gbàgbọ́ wa, ó yẹ ká wá sí dúró. Arákùnrin mi, arábìnrin mi, madam ẹgbẹ́ fóònù yẹn sílẹ̀. Torí gbàgbọ́ wa, ó yẹ ká wá ṣírò. Torí gbàgbọ́ wa, ó yẹ ká wá ṣírò ara mi, arákùnrin mi, arábìnrin mi, bàbá àti ìyá. Torí gbàgbọ́ wa, ó yẹ ká wá ṣírò. Ayé kọjá lọ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ inú rẹ̀, kìkì àwọn tó gbẹ́kẹ̀lé ayé, àwọn ni yóò bá ayé kọjá. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó ní bá ayé kọjá.
Àmín Jésù.
Ní ẹsẹ̀ kẹjọ, ẹ̀kọ́ yẹn oníbẹ̀rẹ̀ lọ́wọ́ mi. Èmi ó sì fi àwọn orílẹ̀-èdè fún ọ ní ìní àti ìhà òpin ilẹ̀ ní ọrọ̀ ilẹ̀ rẹ. Oh my God. Orin Dáfídì sọ bẹ́ẹ̀. Tẹ́ bá wo 22 verse 27. Ìyẹn náà jẹ́ kó yé wa. Èmi àti rẹ a ti fi oore ọ̀fẹ́ fún wa.
Jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́, ohun tó wá kù fún wa ni pé kí a fi ara wa sínú ẹ̀mí. Àwa ènìyàn pípé, àwa ènìyàn mímọ́, àwa èyí tí ń ṣe ti ẹ̀mí, kí a má ṣe fi ara ẹ̀mí, kí a má fi bá ayé dọ́gba. Torí wípé ayé yìí á lọ, ayé yìí á lọ, ọ̀run mọ̀ nílé o. Ayé yìí á lọ, ayé yìí á lọ, ọ̀run mọ̀ nílé wa. All the end of the world shall remember and turn unto the Lord, and all the kindreds of the nations shall worship before thee. A little thing can change situation. A little thing can do what? Can change situation. A little move can change your condition. But when you don't make the move, it becomes a problem. And that problem will continue to mount on you until you are completely devastated. That is why you must make a move. Somebody shout hallelujah.
Hallelujah.
That is why you must what? Make a move. Say, "I will make a move."
I will make a move.
Spiritually, physically, financially, anyhow, you must make a move. Mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù. Agbára ìdáǹdè àti ìwòsàn yóò wọ inú àgọ́ ara rẹ lọ.
Àmín Jésù.
Ìwòsàn tó péye yóò bá àgọ́ ara rẹ lọ.
Àmín Jésù.
Inú ni ọ̀run yóò fọwọ́ tọ́.
Àmín Jésù.
Yóò ṣe ìwòsàn pípé.
Àmín Jésù.
Yóò mú ìdáǹdè fún ọ wá. Yóò mú àlàáfíà fún ọ wá.
Àmín Jésù.
Oh my God. Èṣù ò ní fìyà jẹ nìkọ̀ọ̀kan wa.
Àmín Jésù.
Olúwa ni olùṣọ́ àgùntàn wa. Ó ní àwa kì yóò ṣe aláìní. Ó mú wa dùbúlẹ̀ ní pápá oko tútù. Mú wa lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn wa ní ara. Mo gbàdúrà ní orúkọ Jésù ti Násárẹ́tì. Àṣẹ ìtura yóò wọ inú àgọ́ ara rẹ lọ.
Àmín Jésù.
Ó ló mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó mú lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́.
Yes.
Ó ṣe kéde, ó tu ọkàn mi ní ara. Lórúkọ Jésù, àgọ́ ara rẹ yóò gba ìtura.
Àmín Jésù.
Àgọ́ ara rẹ, mo ní, yóò gba ìtura.
Àmín Jésù.
Omi ara, ẹ̀jẹ̀ ara rẹ yóò gba ìtura.
Àmín Jésù.
Somebody shout amen.
Amen.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún ọ̀bọ. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé o, gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ wólẹ̀ fún bàbá. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ẹ̀yin mọ́tà tí pé nínú pẹpẹ Olúwa, ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Hallelujah.
Hallelujah.
Ẹ ṣe mọ̀ wípé orílẹ̀-èdè tí a wà lọ́wọ́lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ìfúnra àti ìkanra ló wà níbẹ̀. Màá wá fẹ́ràn gbogbo àwọn ọkùnrin, even gbogbo àwọn obìnrin pẹ̀lú. Ẹ jẹ́ ká máa sinmi. Kí ni mo sọ?
Ẹ
Ẹ jẹ́ ká máa sinmi, ẹ jẹ́ ká máa check ara wa wò. Tí o bá lọ wo fọ́nrán lórí Zion TV show 71. Mo lágbára, mo lè ṣe é, mo lè ṣe é, ó sì ṣe é, kò check ara ẹ wò. Ah, ìyàwó mi, mo fẹ́ kó máa dán, ọkọ mi, mo fẹ́ kó lẹ́wà, mo fẹ́ kó. Ó ṣe kí ni? Ó ṣètọ́jú ara rẹ, ohun tó léwu ni. There is no spare in what? In life. Kò sí spare tire fún life. Tí life bá ti bọ́, ó lọ nìyẹn. Ẹ̀mí rẹ̀ ò ní bọ́ lójijì.
Àmín Jésù.
Ẹ̀mí mi ò ní bọ́ lójijì.
Àmín Jésù.
Àwọn tó ń lọ nísìnyí tí wọ́n ní ká máa farada wọ̀nyí, it is evil. Ọlọ́run ń dán wa wò, ó sì lo ohun èlò kan láti fi dán wa wò. Yes, Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ohun èlò yẹn, Ọlọ́run yóò ṣe kéde, yóò pàtì lọ́la. Ọlọ́run yóò pàtì, torí ìgbà kan wà tí yóò gbé apá tí kò ní ṣe gbé mọ́. Ohun tó gbẹ́nu rẹ̀ lónìí tó fi ń fìyà jẹ ọ́, tó fìyà jẹ mí, nǹkan yẹn á ṣe kí ni? Á fò jáde kúrò nínú rẹ̀. Ẹ̀mí yẹn á fò lọ síbi tí ibi àìmọ̀. Àwọn akọ èdè ṣe ara, akọ ojú, ojú pápá kò lè fi rí lọ mọ́, ó kò lè là sílẹ̀. Anímú kò lè fi gbóòórùn mọ́. In fact, tó bá fẹ́ ẹ̀kú ẹ̀, wọ́n fi cotton wool funfun, wọ́n fi dí imú yẹn. Torí ó ti gbé inú ẹ̀ tó fi fìyà jẹ odidi orílẹ̀-èdè, yóò fò jáde kúrò nínú rẹ̀. Bí ọ̀bà wá fò jáde, á di gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ yìí tí yóò máa rùn, tí àwọn ènìyàn yóò máa ṣe kí ni? Wọ́n máa lé imú. Ìbádàrà kò rántí ọjọ́ ìkẹyìn, rántí ọjọ́ àti sùn, torí wípé mo ronú títí, àṣẹ asán mọ̀ láyé jẹ́. Ẹ̀yin gómìnà mi, mo ronú jinlẹ̀, àṣẹ òfò láyé o. President, ìmùlẹ̀ mọ́fọ́ láyé o. Bàbá Tinubu, asán asán mà láyé jẹ́. Ìmùlẹ̀ mọ́fọ́ láyé o, láyé yìí o, asán asán mà láyé jẹ́. Ẹ jẹ́ kó máa yé wọn bẹ́ẹ̀ ṣe rìnrìn àjò ìjọba orílẹ̀-èdè yìí. Tí a ò bá fi yé wa, you will always put us in what? In the custody of unknown. And when one is in the custody of unknown, inú ọgbà ìsàlẹ̀ ilẹ̀ àwọn DSS, ó sì ní ìmọ́lẹ̀ ju custody of unknown lọ. Tí ẹ bá wa epo jáde, epo tó jẹ́ ti gbogbo wa, tí a ò mọye tẹ́ wà jáde nìdí. Tẹ́kọ̀ọ́ ń fi ẹnu sọ abstractly sórí pépà fún wa. Kò lè jẹ́ kí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí kó dán, no matter whatever eré tí ẹ lè sá. Torí ó ti mú kí ni? Ó ti mú ọ̀tẹ̀ àti jẹgúdújẹrá, ó ti ń fà lọ́wọ́. Ó ti gbé ìbàjẹ́ rù tí kò sì sẹ́nikẹ́ni ní tó ṣe tó láti ṣe kí ni? Láti checkmate ẹ̀. Not even the president. Ọjọ́ ikú, ọjọ́ ẹ̀rù. Bàbá mi ò jẹ́ kí n rí ọ kéèmí torí kú. Therefore, wọ́n ní mo sọ yẹn, bá ti rí pé ó ti kóṣù 2 sí 3 tí mo máa fàyè sílẹ̀.
Gbogbo tí mo ní máa ta pátápátá. Màá lọ wá àwọn ọmọ aláìní. Wọ́n wá dáṣì wọn. Máa fún wọn. That is the reason tí mo fi ń rán Daniel lọ sí yunifásitì. Amen. Daddy, that is the reason tí mo fi rán Olúwadára sí mi lọ sí yunifásitì. Tí àǹtí ẹ̀ ti jáde yunifásitì. Àwọn tó kù náà, they will take their university, what they call it, certificate at long run. And so none of them will come and say, "Oh, bàbá mi lọ́dọ̀ yẹn, mo fẹ́ jà." No, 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 no. It will come. It will not happen. Because they will have enough. Wọ́n ní ànító tó máa fojú sí láti gbà á bó ṣe tó àti bó ṣe yẹ. God will take them to the what? To the heavens of grace in the mighty name of Jesus.
Amen.
And as you plan for your own children too, Almighty God will uphold you and you will be fulfilled over them in the mighty name of Jesus.
Amen.
Here we are. Tó o bá jẹ́ onígbàgbọ́, jẹ́ onígbàgbọ́ tó ní kọ́. Má ṣe gbàgbọ́ díẹ̀, kó ṣe kí ni, kó ṣàwọ̀ díẹ̀, kó lè gbé ọ. Ohun gbogbo ló ní origin, ohun gbogbo ló ní orísun. Tó o bá lọ mí èyí tí ṣe orísun rẹ tó lọ mí ìsẹ̀ láti èyí tí ṣe kí ni ní ọ̀sán gangan, ohun tó léwu ni. Àwọn tó bá ń ṣe nínú ẹbí rẹ, nínú ìdílé tó ti jáde, call for them, wò wọ́n dáadáa. Hallelujah o.
Hallelujah.
Luke was a physician. Luke was a physician. Ọlọ́run olùgbàlà sì ṣe kí ni? Ó ní máa tẹ̀lé mi. Bí Luke kò bá ní wúlò fún ètí ṣe olùgbàlà, kò ní ní kó tẹ̀lé mi. Àwọn eré àmì kan wà tá a máa ní ìdí ẹja pàápàá. Ó pe Matthew, ó ní àbí ta ló pe Peter? Tẹ̀lé mi. Èmi yóò ṣe kí ni? Èmi yóò sọ di apẹja ènìyàn.
Fisher of men.
Ìyẹn ló máa jẹ́ kí n sọ fún ẹ wípé ṣe rere nígbà tó wà láàyè. Mọ̀ dájú pé ọjọ́ kan yóò jẹ́ ọjọ́ kan tí a ó fi eérú fún eérú, èèpẹ̀ fún èèpẹ̀, ilé ayé o, ìfọwọ́bà fílẹ̀ ní. Ó ti lò 70 years, you have nothing to show for it. Ṣé ò wáyé lásán ṣá? Ọjọ́ tó ti kọjá 50 years ní eré ìjẹ́ ti gbọ́dọ̀ change. Kó o ti máa fi ara rẹ súnmọ́ ọ̀run. Tí o bá fa ọ̀rọ̀ rẹ ara rẹ súnmọ́ ọ̀run, at the end of the day, kó tó wá yí ẹ wípé àyè yìí ti wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan, pé Sátánì kiri fún tìjú. Ẹlẹ́ṣẹ̀ yára wọ́n kò kẹ́yìn kó má bá di ọmọ ọ̀tá. Wọ́n bá di kíni? Wọ́n bá di ọmọ ọ̀tá. Kó tó mọ̀ ó ti di ọmọ ọ̀tá. Ọkọ̀ yà ti kọjá. Ìlàjẹ́ ní ó sì mí lọ́rẹ́ yẹn ọkọ̀ pẹ̀lẹ́ ìfà. Ó ti lọ. Mo gbàdúrà fún ọ, ìgbà tí àkókò rẹ kò ní kọjá rẹ.
Àmín Jésù.
Mo ṣàmì ò ṣàmì, mo ní kò ní kọjá rẹ.
Àmín Jésù.
Orí ọ̀fẹ́ Ọlọ́run kò ní kọjá wa.
Àmín.
Jésù.
Somebody shout hallelujah.
Hallelujah.
Màá mú èdè ṣe gbogbo wá síbi ìpamọ́. Ẹ bá mi wo ìwé Job. Àbí kí tó lọ sí Job yẹn, ẹ já ka Isaiah. A ti kà lọ́sẹ̀ tó kọjá o. Mo kàn tún fẹ́ sáré mú nǹkan kan jáde níbẹ̀, 24. Níbi tó ti sọ fún wa pé kíyèsí, ayé di òfo. Ẹ wá lọ ka verse 29 níbẹ̀. I mean 24, 23, 24, ó dà pé 24 ló parí sí. Yes, 23 ló parí sí. Ẹ bá mi ka verse 22 níbẹ̀, ẹ jọba rẹ̀. 24 verse 22 and 23. Okay.
Ẹ kà ní verse 21 kó lè sùn dáadáa. Yes.
Yóò sì ṣe ní ọjọ́ náà, Olúwa yóò bẹ ogun àwọn ènìyàn gíga
Yóò sì ṣe ní ọjọ́ náà, Olúwa yóò bẹ ogun àwọn ẹni gíga ní ibi gíga wò.
ní Àti àwọn ọba ayé ní ayé.
Àti àwọn ọba ayé ní ayé.
Ayé.
Hallelujah. Ṣé ẹ ti rí pé kò sígbà tá a máa ṣe wàásù tá a ní sọ̀rọ̀ kan àwọn èèyàn tó wà níbi gíga? Kò ènìyàn búburú ní rìkíṣí sí olóòótọ́, ó sì pa eyín rẹ̀ kéke sí i lára. The book of Psalm 34 verse 12 ní 13, ó ní Olúwa yóò rẹ́rìn-ín, yóò rẹ́rìn rẹ̀ nítorí pé ọjọ́ rẹ̀ ń bọ̀. Hallelujah. Are you surprised at that sound? Hallelujah.
Hallelujah.
Ọjọ́ Ọlọ́run bọ̀ bí olè. Olú bọ̀ bí olè ní òru. Nígbà tí ìwọ àti èmi kì yóò mọ̀, it will take you unaware. And that is why you must get prepared at all times as a believer. Scarf lásán ló dá wàhálà sílẹ̀ ní ìlú Iraki tí 75,000 mosque tí 50 nínú wọn sọ pé àwọn ò ṣe mùsùlùmí mọ́, tó ní Christian sí. Bàbá, I think you heard about it. Scarf wọ́n kàn bẹ́ẹ̀ lọ́wọ́ kan kó ṣe kí ni kó fi scarf borí. Nígbà tí Jésù pọ̀ lórí yẹn lọ, Jésù pé ṣe ẹ̀dẹ́. Yes. Bí wọ́n 75,000 ló pè mosque tó wà lódìdí ìlú yẹn. 50 and ẹ̀ẹ́dẹ̀gbẹ́ wọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún mi lánàá nígbà tí bàbá Tinubu, when he was addressing the nation, tó sọ pé àwọn ti ṣe báyìí, àwọn ti ṣe báyìí, àwọn ti nǹkan tẹ́ ń ṣe fún àárín àwọn olówó tẹ́ ẹ̀ ṣe fáwọn mẹ̀kúnnù. Àwọn ará yín lè ń ṣe fún Ọlọ́run sí ló máa bẹ̀ yín wò. Ọlọ́run ló máa ṣe kí ni fásitì ẹ̀ka yẹn bá mi kà á, ó dàbí ẹgbẹ́ ìwé akíkùlù bẹ́ẹ̀ nìyẹn.
Yóò sì ṣe ní ọjọ́ náà, Olúwa yóò bẹ ogun àwọn ènìyàn gíga ní
Ní ọjọ́ náà, àwọn ènìyàn gíga ní ibi gíga, ní ààyè gíga, òun yóò bẹ̀ wọ́n wò.
wò, Àwọn ọba ayé ní ayé.
Àtàwọn ọba ayé, àwọn tó ti jẹ́ dodo tí mo kò lè ṣòdodo mọ́. Àwọn olódodo kan wà láàrin ọba o, ẹ má ṣì mí gbọ́ o. Àwọn olódodo kan wà tó mọ òtítọ́ tó sì ṣe nípa òtítọ́. Ẹ mú abẹ́rẹ́ àtòwú funfun, òun dúdú àti pupa, ẹ fi to Nàìjíríà pọ̀, ohun tó lọ́rùn ti túká. You are labouring in vain, you are working in vain. Torí pé kí ni? Ọlọ́run ti túká already. And that is why you are seeing tí ogun ń jà níbí, tí ogun ń jà lọ́hùn, tó ń jà ní gbogbo angles of the nation. Àpẹẹrẹ ni ó yẹ kọ́lọ́gbọ́n ènìyàn kó ṣe kí ni, kó tètè padà wá sílé, kó mọ̀ pé ilé tó ń lọ fúlùkúlùkù. It is the hands of God, ọwọ́ Ọlọ́run ni. Ní verse 22, kí ló sọ?
A ó sì kó wọn jọ pọ̀.
A ó kó wọn jọ pọ̀.
Bí a ti kó àwọn ará túbú jọ sínú
Bá a ṣe kó àwọn ẹlẹ́wọ̀n jọ pọ̀.
A ó tì wọ́n sínú túbú.
A ó tì wọ́n sínú túbú.
Lẹ́yìn ọjọ́ púpọ̀ ni a ó sì bẹ̀ wọ́n wò.
Lẹ́yìn ọjọ́ púpọ̀, a wá bẹ̀ wọ́n wò.
Nígbà náà ni a ó dààmú òṣùpá.
23. Yes.
A ó dààmú òṣùpá.
Kì í ṣe òṣùpá tó ń kọrin o. Hallelujah.
Àti oòrùn.
Kì í ṣe òṣùpá tó ń kọrin lọ́lọ́run sọ pé ó máa dààmú o. Ìtumọ̀ òṣùpá, ìtumọ̀ oòrùn, ó lọ fà. Kí ni mo sọ? Ó lọ fà kàákí gbọ́.
Nígbà tí Olúwa àwọn ọmọ ogun yóò jọba ní òkè Síónì àti ní Jerúsálẹ́mù, ògo yóò sì wà níwájú àwọn alágbára rẹ̀.
Nígbà tí Ọlọ́run bá jọba, gbogbo ayé á wárìrì, ògo Ọlọ́run á sì di mímọ́. Mo gbàdúrà lórúkọ Jésù, yóò ṣojú èmi àti rẹ.
Àmín Jésù.
Nígbà tí oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run yóò dé, Èmi àti rẹ̀ a ó di ẹni ìkà yẹn.
Àmín Jésù.
Jọ nígbà tí mo ń gbọ́rọ̀ yẹn lánàá, mo tẹ́tí sílẹ̀ dáadáa, mo gbọ́. Bàbá, àkókò yìí kì í ṣe àsìkò honour fún àwọn kan. Ẹ fẹ́ fún àwọn kan ní national honour on what basis? On what provisions? Kí ló fẹ́ fọwọ́n aráàlú? Àwọn tẹ́ ń sọ yìí, kí ni ipa tiwọn láti fóúnjẹ sórí tábìlì fáwọn aráàlú? What have they contributed to the life of the people in the grassroots? Ẹ̀yin ara yín lẹ́ ń ṣe kí ni lẹ́ ń gbé lárugẹ. Ẹ ro ti àwọn mẹ̀kúnnù, ẹ wo iṣẹ́ àwọn mẹ̀kúnnù, ẹ wo ìyà tó ń jẹ wọ́n. Ọjọ́ kan tí mo béèrè pípé lónìí ike ọ̀dà gàrí ẹni 4,000. Nísìnyí, àwọn tó wà ní Senate wòye tí wọ́n ń tà, àwọn tó wà ní House of Representatives wọn wòye tó ń tà agolo gàrí kan. They don't know how much they sell it, and that is the reason. And that is the reason tí ọ́fíìsì ọkọ̀ tó dé sàlẹ̀ bí ẹ tún wọn local government tí wọ́n tún deregulate. Ohun tá a máa rí ni pé wọ́n lọ kó òkúta ńláńlá, àwọn òkúta ńláńlá ó rùjọ sójú ọ̀nà wa, ó ti bẹ́ táyà mi méjì báyìí. Aboyún gbọ́dọ̀ gorí ẹ̀ kọjá. Ọmọ yẹn máa speak, á sọ̀rọ̀, á speak in tongue láti mú jáde. Ẹ káàbọ̀ yẹn kan gun ọ̀kadà kó kọjá lọ́nà wa yìí pẹ̀lú àwọn òkúta ńláńlá táwọn local government kó síbẹ̀ yìí. Tinubu, wá wò ó, ẹ ti ń ya owó fún àwọn local government chairman, àwọn councillors, ẹ ti ń yàwó fún wọn. Ẹ wá wo nǹkan tó ṣe ní grassroots. Kò sí street tó ṣe é gbà ó nílùú Èkó yàtọ̀ sí àwọn street tí Ambode ti ṣe, àwọn ọ̀nà tí Ambode ti ṣe nígbà Ambode. Òun la lè rí sọ. Tẹ́ bá lọ sí Kọ́lá, Ìjàyè, ẹni gbogbo àwọn ọ̀nà tí Ambode ṣe níbẹ̀, ó ń dún péré. Ṣùgbọ́n ẹ lọ sí Kòròdú, mo gbẹ Kòròdú kọjá, àyà mi já. Yàtọ̀ sí federal road tó wà níbẹ̀, state road is nothing to be written home about. Sanwó-Olú, kí lè fọwọ́ Èkó ṣe kó tó ní ìjà fẹ́mi àti wọn? Tètè lọ tún àwọn localities yẹn ṣe. Call the chairman of each local government to order. Ẹgbẹ́ mọ́tò tó dáa, SUV tóyìnbó ṣe tí a rọ̀bà, ẹ wá gbégbá ọ̀nà yìí kẹgbà lẹ́ẹ̀mẹ́ta. Tẹ́ bá start mọ́tò yẹn sọ ló máa kọrin arò. Ẹ́ńjì mọ́tò yẹn á sì kéré, á máa kọrin arò. Nígbà tí wọ́n kọ́ dà mọ́tò ẹ̀kọ́ rò pé bóyá wọ́n máa wá, wọ́n máa gbé àwọn kìnìún tó máa ń pay load àbí nínú D7 D7 rò wọ́n máa wá fi press ẹ̀ mọ́lẹ̀. Àfìgbà tó ń tòkúta yìí, wọ́n rọjò síbẹ̀, wọ́n fi nǹkan gba síwájú. Nígbà tí o ọjọ́ díẹ̀ lọ lórí ẹ̀, iyẹ̀pẹ̀ bù. Nígbà tá a sì rí tó máa tú, òjò rọ̀, òjò gbá yẹ̀pẹ̀ kúrò lórí ẹ̀. Ẹ wá wò òkúta gidigidi lójú ọ̀nà, ẹ lè kọjá kẹ má ní fraction sẹ́sẹ̀. Tinubu, gbà wá o. Tó bá jẹ́ tòótọ́, you are a president of all the what? The ethnicities. Look into it. In your committee that will look into the affairs of the local chairman. Kọ́mọ̀jà allocation tẹ ìgbà lọ́wọ́ gómìnà. Torí nígbà tí Buhari wá tó wá commission Oṣòdì project tó ṣe níbẹ̀, Ọlọ́run wà wíwá wípé tó bá allocate 300 million, 200 million will go into the pocket of the what? Of the governor. 100 million ló máa wá sí ọ̀dọ̀ chairman. Wọ́n sọ pé wọ́n raise memo for it. Olóhùn aware of it. Àwọn àṣírí wọ̀nyí, ẹ jẹ́ kí ìlú máa gbọ́. Ẹ jẹ́ ká máa mọ̀, ká mọ̀ iye allocation tó wá sọ́dọ̀ chairman local government. Ká lè mọ̀ bá ṣe fẹ́ kókò tì í tó máa ṣí ọ̀nà ìdí ọ̀nà máa ṣe é gbà. Ọba jáde bí ìsìnkú tó dé etí ṣe títì main road, wàá lọ 7 minutes. Tọ́kadà bá yí ẹ mọ́lẹ̀. Ìgbà míì mọ̀ ń bọ̀ wá lọ́jọ́ yẹn ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ yẹn, Kẹ̀kẹ́ márùwá kan lọ níwájú mi, mo láti dúró mọ park. Ńgbà tó ń yẹ báyìí, ó rárá ń yẹ báyìí, kó má bàa dà àwọn èrò tó wà nú ẹnu. Ó ní ha Ọlọ́run nílùú tó lọ́ba tó níjòyè. Alàgbà Tinubu yan committee tó máa look into the affairs of the local government, and they should report to you directly, so that ìgbà yẹn la máa tó mọ̀ pé gbogbo tẹ́ ń ṣe tẹ́ kà sílẹ̀, almost about 12 points tẹ́ kà sílẹ̀ lánàá yìí, ìgbà yẹn la máa tó mọ̀ pé ó dọ̀dọ̀ wa, kò dọ̀dọ̀ wa rárá. And we have to tell you. Ẹ máa pín fọ́nrán yìí, ẹ máa pín gbogbo ẹ̀ tó bá ti dọ̀dọ̀ ẹ̀, ẹ pín kó kan Tinubu lára ní kíákíá, kó yan committee bó jẹ́ four, five, six men people, six men come to ma look into the world secretly to the affairs of the local government chairman and the people at the grassroots, kí democracy lè dọ́dọ̀ wa. Theocracy, autocracy àti the other cracy òun ló wà lọ́dọ̀ wa lọ́wọ́lọ́wọ́ yìí o. Kò sí democracy o. Ẹ jẹ́ kí democracy débi o. Bóyá àwọn àtẹ̀lé sí mi, mo ti kékékéké, ẹ̀jẹ̀ mi Ọlọ́run mi jẹ́ kó ru. Mo ti yán yán torí masses. Tó bá jẹ́ torí masses lọ́lọ́run sì gbé yín lọ síbẹ̀, ẹ ṣe ìtótọ́ fáwọn masses, torí pé kí ni Ọlọ́run ló máa bẹ̀ yín wò. Nígbà tí Ọlọ́run bá dé, tẹ̀rí àtọ̀yàyà lẹ́yìn náà máa fi pàdé kiri ni pàdé Ọlọ́run nínú ìkíni ìbẹ̀wò Ọlọ́run. Kò sì ní sí ìyà fún yín. Ẹ gbà káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, torí ó ṣiṣẹ́ tí mo rán ọ. Ṣùgbọ́n if reverse is the case, nígbà tó bá já ẹ ní ọ̀rẹ́, tó bá sá eré, máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ fi èdè nú, wọ́n máa ṣàtúnṣe. Ó ní kẹ́ fún wọn nígbà díẹ̀ sí. Ẹ máa ẹ fún wọn nígbà díẹ̀ sí, ẹ fún wọn nígbà díẹ̀ sí. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Tí ò bá wá ṣàtúnṣe, bó bá ti pọ́dún 2 kéré tí ò bá ṣàtúnṣe, Ọlọ́run o, mo pẹ̀lẹ́ ní tó máa gbé placard kí Sowore wá tò lẹ́yìn mi. Ẹ ọ Sowore mọ kí ni ẹ ṣe dáadáa, kó máa lọ wájú mi, mo máa tẹ̀lé ọ̀, kó máa tẹ̀lé mi lẹ́yìn. Gbogbo ìjọ tó wà lórílẹ̀‐èdè ayé, kí gbogbo wọn tò lé mi lẹ́yìn, torí ìjọba wa tí ò ṣe dáadáa. And that is how it's gonna be. Ẹ lè pa mí lẹ́ẹ̀mejì. Hallelujah o. Ẹ tó hallelujah mọ́ ni.
Hallelujah.
Wọ́n ní wọ́n ò lè pa mí lẹ́ẹ̀mejì. Nígbà ẹ̀ka yẹn pàápàá, Ọlọ́run fún lé wọn lọ́wọ́ àfitọ́ náà bá fún wọn. That's all. Therefore, I want you to what? To know what you are doing. Ẹ má jẹ́ irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù. Irọ́ bá ti ń lead nǹkan, ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ atrocity máa tẹ̀lé ní òun lè rí lórílẹ̀‐èdè wọ̀nyí. Olúwa kó jọ̀wọ́ kó gbà wá lọ́wọ́ wọn. Ẹ̀mí mọ́ kó gbà wá lọ́wọ́ wọn. Aláṣepéṣe kó gbà wá lọ́wọ́ wọn. Jésù Olúwa wa. Ẹ̀sà tí mo kọ́ six story building. Daniel máa gbọ́. Tí bá ti pẹ́ ó kó oṣù 2 tí máa kú. Amen. Nígbà tí mo jẹ́ wòlíì ní ìṣẹ̀lẹ̀ mọ́. Ha! Nígbà tí mi ti faṣọ mi yé rí. Bíbélì sọ fún mi nínú ìwé ẹ̀tísẹ̀ Revelation chapter 3 from verse 1, 2, 3, 4, 5. Ó ní wo àwọn wọ̀nyí ni yóò máa bá mi rìn nínú aṣọ funfun nítorí tí wọ́n yẹ. Àwọn tí kò fi aṣọ wọn yí èrí, wọn yóò ní orúkọ díẹ̀ ní sáàkì. Bàbá, níwọ̀n ìgbà tí mi ò bá tí ì fi aṣọ mi yí èrí, Ọlọ́run gbọ́dọ̀ fọjọ́ ikú mi hàn mí. Ó fi hàn wòrò mi sáàdì ní Zion. Ó fi ọjọ́ ikú ẹ̀wọ̀n bàbá mi. My father came here on Tuesday, I mean on Wednesday. Mo fẹ́ sọ̀rọ̀ lókè níbẹ̀ yẹn fún ènìyàn. Bàbá mi yọ sí mi. Ó ní mo wá gbé agogo ìgbàlà àti Bíbélì, mo wá gbé fún ẹ torí mo ti parí iṣẹ́ mi lánàá ọjọ́ ìṣẹ́gun. He told me he has finished his work on Tuesday. He want to leave. Tóun bá sì lọ, tóun ò sọ fún mi, ó ní màá bínú, òun ló jẹ́ kó wá bá mi. Ìwárìrì mú ọkàn mi nínú ẹ̀mí yẹn, mo sá, oh my God, mo sá jáde. Ẹni tí mo sọ̀rọ̀ fún un láti tọrọ àyè lọ́wọ́ ẹ̀, mo ní jọ̀ọ́, let me call my father. Ohun tí bàbá mi sọ fún mi nísìnyí, torí mo sọ jáde, òun náà gbọ́ láti inú ẹ̀mí yẹn. Mo ṣe pé bàbá mi nìyẹn.
Nígbà tí bàbá máa dáhùn, the first orin tó máa wà ní pé ẹ wà sápá kan kẹsí mi dìé, mo mọ ààrẹ àti wàhálà yìí.
Wọ́n ti convert sí Christians. Tẹ́ bá gbọ́ bó ṣe kọrin ìyìn sí Jésù Kristi.
Ní ìlú tí Christian ò gbúdọ̀ wọ̀, àbá àmọ̀ nígbà kan, Christian worship must not be seen in Iraq. Ṣùgbọ́n lẹ́nìí, 50,000 mosque has been converted to Christianity. Ìwọ wá sí ìjókòó tẹ̀tẹ̀rẹ̀. Ìwọ tó ti fi Christian láti ìbẹ̀rẹ̀ ayé wá. Forget about whatever Israel is doing. Arọ́bà fín ló máa àsùjọba ló máa rọ́bà fín. Ọlọ́run ò torí ẹ̀dá wọn lẹ́jọ́. Ìrẹ́ tó gba Kristi ní òtítọ́ àti òdodo, gbà á kó sì sìn kó ṣe bó ṣe tọ́
àti bó ṣe yẹ.
Ó wá gba Kristi, ó gba Kristi gbọ́. Kristi wípé èmi kò wá láti pa òfin rẹ́ tàbí láti pa wòlíì run, bí kò ṣe láti gbé òfin ró àti mú òfin ṣẹ àti gbé wòlíì ró pẹ̀lú. Therefore, ohun gbogbo tó bá gbàgbọ́ nínú Kristi, dì í mú, ṣe bó ṣe tọ́
àti bó ṣe yẹ. Ẹbọ nìkan níbi èmi lọ bá wọn rú. Bàbá mi sì ní sàṣìyàn, mi ní bá tènìyàn jẹ́, ṣùgbọ́n gbogbo ohun tó bá yẹ kéèyàn fi ṣọ́ra, máa fi ṣọ́ ara mi lọ́dọ̀ ènìyàn, nítorí pé ènìyàn ló burú jù.
Ènìyàn ló ṣe kí ni?
Ènìyàn ló burú jù.
Kò sì sí ẹnu ẹ̀ tí ṣe kí ni ẹnu ọ̀nà ògo tí àwọn ènìyàn ìkà ò sí. And that is why you must be careful as a Christian. Oúnjẹ tó ń jẹ, wà nínú ìkíyèsára. Ohun mímu tó ń mu, wà nínú ìkíyèsára. Ìrìn tó ń rìn tó bá ènìyàn rìn, wà nínú ìkíyèsára. Wò ó. Lọ́múra lọ́múra ọ̀, ayé ti bẹ̀rẹ̀ pin tán. Òpin dé tó ìdájọ́ nǹkan lẹ̀kùn kókó. Bí kò bá dé òwàrà, gbogbo wàhálà lópin. Kí ló lè sọ láàárọ̀ yìí? Lọ́múra o, lọ́múra o, ọjọ́ tí ìfẹ́ rẹ̀ pin tán. Òpin dé tán ìdájọ́ nǹkan lẹ̀kùn kókó. Bí kò bá dé òwàrà, gbogbo lálá rẹ̀ dópin. À bí kò bá dé òwàrà, gbogbo wàhálà dópin. Samuel Clifford of blessed memory, òun náà wá kọ́ tẹ̀ wípé
tó bá lówó, máa gbàgbọ́ lọ́rùn.
Sanwó-Olú.
Tó bá lọ́lá, máa gbàgbé Jésù. Adédàpọ̀ Abíọ́dún, tó bá lọ́lá, máa gbàgbé Kristi o.
Tinubu.
Tó bá lọ́lá, máa gbàgbé Jésù o. Torí bí ikú bá ti rán ikọ̀ wá o, gbogbo lálálá gbà ṣe tán o. Mo fẹ́ tún ṣe, mo fẹ́ gbé, mo fẹ́ tún, mo fẹ́ gbé dada o. Gbogbo lálálá gbà ṣe tán tí ikú bá ti rán ikọ̀ wá.
Ta ló sọ pé òní kú? Níbo ni bàbá rẹ wà? Ìwọ tó ti kọjá 60 years lénìí. Tí bàbá rẹ bá sì wà, oore ọ̀fẹ́ lórí gbà. Ìwọ tó ti pé 58 years, 60 years, tí ìyá rẹ sì wà, oore ọ̀fẹ́ lẹ rí gbà. Ẹwẹ́ nílẹ̀ kẹwẹ́ lọ́kọ́. Àwọn tó jayé lánàá dá, wọ́n ti kú, wọ́n ti lọ.
Àwọn tó jayé lánàá dá o, wọ́n mà ti kú, wọ́n ti papòdà.
Àwọn tó jayé lánàá dá, ayé lọ́ba, ayé lọ́ba,
ayé lọ́ba, ayé la ó fi sílẹ̀.
Bí olówó lówó, ayé la bá. Òbí mọ̀lẹ́mọ́ o, ayé la bá. Òkọ́lé mọ́lé, ayé la bá. Ayé la fi sílẹ̀ sí o. Ìwọ tó wáyé mọ́yàkẹ́ o, ayé ló bá. Ayé ló bá o, ayé ló bá. O ti lọ́kọ̀ lọ́mọ mọ́tò, ayé la bá. Ayé la ó fi sílẹ̀ sí o.
No matter how bí aircraft yẹn ṣe lè lẹ́wà tó, kó ra more than 150 billion. Bàbá, kò sí bí yacht yẹn ṣe lè lẹ́wà tó, kó ra kó kọjá 5 billion. Káwọn SUV yẹn kọjá kọ́tà mi. Mo fẹ́ kó mọ̀ lẹ́nu wípé padà sí dùn ẹ. Aha.
Ayé la bá, ayé la ó fi sílẹ̀ sí o. Bí olówó lówó, ayé la bá.
Ó bímọ lẹ́mọ̀ o,
ayé la bá. Òrà aircraft ńkọ́, ayé la bá, ayé la fi sílẹ̀ sí o. I don't know why I have to tell you this,
but it is crucial that you must understand that kò sí nǹkan tó mú wá sílé ayé. Ìwọ wọ ọmọ tuntun tàbí níjẹta. Nígbà tó máa wá sílé ayé, ó wá nínú ìhòòhò, ìhòòhò ọmọlúwàbí, kò mú ohunkóhun. Ṣé ó ti jẹun? Ṣé ó ti jẹun? Then you should know you aspire to mount a position. That position might not be yours forever. But if you are not being told, wàá tẹ̀ bó ṣe wù ẹ́, wàá ṣe bó ṣe ṣe ẹ́, wàá ṣe níṣekúṣe. No, mi ò fẹ́. I only want you to know that ilé ayé kì í ṣe àwa ìlọ. Tó o bá wà lórí ilẹ̀ tó dúró déédéé báyìí, oore ọ̀fẹ́ lórí gbà. Tó wà lórí ilẹ̀ tó kọjú tó gbórí sókè, oore ọ̀fẹ́ lórí gbà. Àwọn nǹkan tí kò tó ọ, wọ́n ti ṣe kíni?
Wọ́n ti sòrí dó.
Àwọn nǹkan ti dùbúlẹ̀, wọn kò lè dìde. Tó o bá jẹ́ fẹ́ rí, tó fẹ́ rí pátápátá ẹ̀, take a what? A brief visit to the morgue. Bí alààyè ọkàn lọ síbẹ̀, kó lóko wá fún excursion, excursion of life. Ayédàtí wá, ayédàtí tìrẹ náà. Lọ ìgbé ayé rẹ ní ìgbé ìṣe ìwà pípé, ìwà mímọ́, àní ìgbé ayé tó dára. Affect others and the masses positively. Kí a lè wí nípa tìrẹ pé
ó ṣe wọ́n tó lè ṣe. Àáròyìn bàbá Ajásin l'Ondo State till tomorrow.
Àáròyìn Awólọ́wọ̀ lórílẹ̀‐èdè Western Region àti Nàìjíríà as a whole.
Sit up, kó tó lọ bí ọ̀rọ̀.
I want you to understand this. Nítorí wípé ìgbà kan ń bọ̀, ìyàn yóò kún lórí ilẹ̀ náà. Ìyàn gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe ìyàn oúnjẹ, kì í ṣe ìyàn tó mu. Ìwé Ámósì sọ fún mi pé ìyàn gbígbọ́
ọ̀rọ̀ Ọlọ́run. Therefore, you must understand.
I am not here to cajole you.
Mi wá láti fọwọ́ ra ẹ lórí. Mo fẹ́ kó mọ̀ wípé bó bá ṣe dúró níwájú photographer tó bá yà ẹ́ pẹ́, bẹ́ẹ̀ náà ni exposure ẹ̀ máa rí. Ńgbà tó bá ṣẹnu wo laka nínú ohun gbogbo tó yẹ kó ṣe dáradára tó ṣe é, you fail to do it, your picture shall be seen.
Ìwọ onígbàgbọ́ tó ti di onígbàgbé tán, pé a nítorí ọ̀rọ̀ ayé, ohun tó fẹ́ jẹ, ohun tó fẹ́ mu, ó lè fàyè sílẹ̀ láti sin Ọlọ́run.
God created you purposely to serve Him.
Hello? Ọmọ tí òbí bá bí, Ó ń tọ́jú ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Daddy, ẹ wo ọmọ tuntun tẹ́ ẹ bí, ẹ ti bẹ̀rẹ̀ sí ṣètọ́jú ẹ̀. Ẹ fẹ́ lè fún lọ́yàn mu nígbà tí ìyá ẹ̀ bá busy nínú kitchen tó so oúnjẹ, tọ́mọ ọmọ ẹgbẹ́ máa mú oúnjẹ jẹ. Ẹlẹ́dàá, ẹ wo igbe tó mú, ó mú igbe ní ọwọ́ pálí ni lójú pálí nígbà tí mo gbé. Kò sí ohun tí mi ò fi tù ú. Irọ́ ni, àfìgbà tó ń gbé mílìkì yẹn wá. So ẹsà, ẹ lọ múra sílẹ̀. SMA nan, ẹ bá ṣe ń gbé kan wá, bó ṣe ń wọlé lọ́jọ́ kejì ní ìmí tún wọlé o. Lórúkọ Jésù, Olúwa yóò bá wa wo ọmọ náà.
Àmín Jésù.
What I'm saying is this. Nínú ìhòòhò ló wá sínú ayé. Ó sì ń tọ́jú àwọn ọmọ náà. Kí ni reason? Kí àwọn pàápàá lè gbé ẹ lọ́jọ́ alẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Ìdí tó fi tọ́jú ọmọ nìyẹn. Kó lè tọ́jú ẹni lọ́jọ́ alẹ́. I could remember the way I took care of my father till the point of which he hearkened to the call of his creator. It is paramount for you to understand. If you fail to understand this, wàá jẹ ayé ní jẹkújẹ. Mi ò ní kó má tọ́jú ara ẹ. Òbí tó bá ń tọ́jú ọmọ tó tọ́jú ara ẹ, nígbà tó bá kú, kò ní ṣe kí ni, ọmọ yẹn ò ní lè rí tọ́jú, kò ní lè rí. I'm telling you, nígbà tó bá, ok, o ti produce oúnjẹ àárọ̀, ọ̀sán àtàlẹ́ fún àwọn ọmọ, ìwọ ò tí ì jẹ tọ̀sán. Àti rírí sínsìn tí mo fi ké ìyá yá ni o, ẹbí pa mí o. Láwọn ọ̀sán wọ̀nyẹn mi, my three square meal kò gbúdọ̀ miss, torí pé kí ni, mo ti kọjá 50 years. At any time Ọlọ́run sì lè pè mí pé wọ́n ọmọ sí wọn máa bọ̀. Èyí tí mo bá jẹ ni mo máa gbé fò. Bàbá kan jẹ ó jẹ́ kí n mọ̀, ó ní nínú 30 ẹ̀, nínú 20, Olúwa ti jẹ, wọ́n á ti jẹ 30 nú ẹ̀ kó tó lọ. Èmi ò ṣe tèmi bẹ́ẹ̀. Hallelujah. Ẹ sà, tí mo bá kọ́ mansion.
Tó ẹ jẹ́ kí n mú wá gẹ́gẹ́ bí ìròyìn. Abájọ ohun tó fa ohun tí àwọn ènìyàn fi rọ́ sọ́dọ̀ Jésù ni wípé aláwọn fẹ́ kúrò ní oko ẹrú ẹ̀sìn Ìsìláàmù ní ìgbà yìí tí Mahsa Amini tí ó kú sí ọgbà ẹ̀wọ̀n àwọn ọlọ́pàá nítorí wípé kò borí. Gbogbo àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í sun scarf wọn àti irun wọn, wọ́n bẹ̀rẹ̀ sí í gé. Ariwo bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ ní gbogbo ìlú. Àwa ni pé àwọn ò ṣe Islam mọ́ o, kí ìjọba kó free àwọn kúrò nínú ẹ̀sìn ìmúninípa. Láti gbà yẹn, 75,000 mosque ó ní wọ́n ti tì pa. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ mosque di ilé ìjọsìn. Ẹ máa wò nínú fídíò.
Islam in Iran being finished.
Finished. You're finished, boy. You're finished. Like Mohammed Hijab. Yeah.
50,000 out of 75,000 mosques in Iran are closed. They're closing them because nobody's going to the mosque anymore.
Closed, guys. Wow.
Iran, they don't care about Islam anymore at all.
Yes.
It says in an article 2 years ago, it said about almost like the majority of the country is not Muslim now.
No.
Ní ilẹ̀ àwọn mùsùlùmí níbi tí wọn kò tilẹ̀ ti gbọ́dọ̀ gbọ́ orúkọ Jésù, 80,000 people ní àwọn ènìyàn yìí tí wọ́n yin Ọlọ́run lógo. Àwọn mùsùlùmí ní gbogbo wọn. Hallelujah o, ẹ ké hallelujah. Mo tọrọ gáfárà fún àṣìṣe ráńpẹ́, ẹ má bínú. Nínú mosque tó jẹ́ 75,000, ó ní 50,000 ti yọ kúrò nínú rẹ̀, ó sì kọ́ àwọn fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí nínú rẹ̀. Agbára ìjọba wà lè kà mọ́. Jésù Olúwa gba gbogbo ilẹ̀ Iraq, yóò gba gbogbo àgbáyé fún wa lórúkọ Jésù Kristi. Ẹ kú múra o, orílẹ̀-èdè Nàìjíríà. Hallelujah. Tó ẹ jẹ́ kí n mú wá gẹ́gẹ́ bí ìròyìn. Abájọ ohun tó fa ohun tí àwọn ènìyàn fi rọ́ sọ́dọ̀ Jésù ni wípé aláwọn fẹ́ kúrò ní oko ẹrú ẹ̀sìn Ìsìláàmù ní ìgbà yìí tí Mahsa Amini tí ó kú sí ọgbà ẹ̀wọ̀n àwọn ọlọ́pàá nítorí wípé kò borí. Gbogbo àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í sun scarf wọn àti irun wọn, wọ́n bẹ̀rẹ̀ sí í gé. Ariwo bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ ní gbogbo ìlú. Àwa ni pé àwọn ò ṣe Islam mọ́ o, kí ìjọba kó free àwọn kúrò nínú ẹ̀sìn ìmúninípa.
Láti ìgbà yẹn, 75,000 mosque ó ní wọ́n ti tì pa. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ mosque di ilé ìjọsìn. Ẹ máa wò nínú fídíò.
Islam in Iran being finished.
Finish. You're finished, boy. You're finished. Like Muhammad Hijab. Yeah.
50,000 out of 75,000 mosques in Iran are closed. They're closing them because nobody's going to the mosque anymore.
Closed, guys. Wow.
Iran, they don't care about Islam anymore at all. It says in an article 2 years ago, it said about almost like the majority of the country is not Muslim now.
No.
Ní ilẹ̀ àwọn mùsùlùmí, níbi tí wọn kò tilẹ̀ ti gbọ́dọ̀ gbọ́ orúkọ Jésù, 80,000 people ní àwọn ènìyàn yìí tí wọ́n yin Ọlọ́run lógo. Àwọn mùsùlùmí ní gbogbo wọn. Hallelujah o, ẹ ké hallelujah. Mo tọrọ gáfárà fún àṣìṣe ráńpẹ́, ẹ má bínú. Nínú mosque tó jẹ́ 75,000, ó ní 50,000 ti yọ kúrò nínú rẹ̀, ó sì kọ́ àwọn fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí nínú rẹ̀. Agbára ìjọba wà lè kà mọ́. Jésù Olúwa gba gbogbo ilẹ̀ Iraq, yóò gba gbogbo àgbáyé fún wa lórúkọ Jésù Kristi. Ẹ kú múra o, orílẹ̀-èdè Nàìjíríà. Hallelujah.